Gbogbo ọmọ Yorùbá tòótọ́ pátápátá ìlà tó ń kí káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn, ìṣe wọn tó sọ wọ́n di akọni tí a kò lè gbàgbé títí láéláé, kódà tó jẹ́ pé orúkọ wọn sì milẹ̀ tìtì láti ọ̀sẹ̀ 4 sẹ́yìn. Ìtàn ìgbésí ayé akọni obìnrin ilẹ̀ Yorùbá ni tó jẹ́ àgbà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, pàápàá ẹ̀tọ́ àwọn obìnrin, olóyè olóògbé Olúfúnmiláyọ̀ Ransome Kuti là ń sọ nípa ẹ̀ o. Níbi tá a fẹnu apá kẹrin ìtàn ìgúnlẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá, níbi tí a ti jẹ́ kó di mímọ̀ pé lásìkò àjọ̀dún ọdún Festac 1977 tí ìjọba Nàìjíríà lábẹ́ ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe òfin pé àwọn ò fẹ́ rí àlòkù mọ́tò ní ojú títì tàbí nǹkan tó lè dá súnkẹrẹ fàkẹrẹ mọ́tò sílẹ̀, ẹni Fẹlá ló máa kó sọ́wọ́ ìjọba ní tí ìṣẹ̀lẹ̀ náà tó sì padà di wàhálà tó da ilé Fẹlá rú pátápátá, ìyẹn Kalakuta Republic tó wà ní Agége Motor Road ní mọ́ṣáláṣí ní Mushin ní ìpínlẹ̀ Èkó. Lọ́jọ́ kan, Fẹlá rán ọ̀kan pàtàkì lára àwọn ọ̀rẹ́ ẹ̀ níṣẹ́. Bí ọkùnrin tó ránṣẹ́ yìí ṣe ń bọ̀, Ọlọ́run nìkan ló lè sọ irú ẹ̀ṣẹ̀ tó ṣe àwọn sójà tó wà lójú ọ̀nà, nítorí pé kò sí ẹnikẹ́ni níbẹ̀. Bẹ́ẹ̀ lọkùnrin náà kò jẹ́wọ́ ohun tó ṣe fáwọn sójà tó fi gbá a mú, tí wọ́n lò bíi kókú mọ́ wọn lọ́wọ́, kódà tí wọ́n gba ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Gbàrà táwọn sójà fi ọ̀rẹ́ Fẹlá yìí sílẹ̀, ṣe ni ìyẹn gba ilé Fẹlá lọ, ṣé wọ́n sì kúkú ti dá ọkùnrin náà mọ̀ pẹ̀lú Fẹlá dáadáa. Lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn ọmọ ẹ̀yìn Fẹlá tí wọ́n wà nílẹ̀ tí wọ́n rí ọ̀rẹ́ ẹ̀ yìí, ẹnu yà wọ́n, wọ́n béèrè nǹkan tó ṣẹlẹ̀. Báyìí ni wọ́n kó ara wọn jọ, wọ́n tẹ̀lé ọ̀rẹ́ Fẹlá lọ sọ́dọ̀ àwọn sójà náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na àwọn sójà. Àwọn ọmọ ẹ̀yìn Fẹlá lé àwọn sójà yìí léré kàbàkàdà kàbàkàbà, kódà wọ́n fa aṣọ ya mọ́ ọ̀kan lọ́rùn nínú wọn. Ìṣẹ̀lẹ̀ yìí bí àwọn sójà nínú gidigidi. Ṣé wọ́n kúkú tí wọ́n Fẹlá tẹ́lẹ̀, ṣe làwọn sójà yí padà sí báràkì wọn. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ sójà pẹ̀lú ìbọn tí ọta kún inú ẹ̀ fọ́fọ́. Wọ́n dira ogun bí ẹni tó ń lọ sójú ogun. Wọ́n sì pinnu láti lo ìwà tí àwọn ọmọ Fẹlá hù yìí láti fi gbẹ̀san gbogbo ẹ̀ṣẹ̀ tí Fẹlá ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ tí wọ́n ti ń wá bó ṣe máa kó sọ́wọ́ wọn. Gbàrà táwọn sójà yìí dé ilé Fẹlá tí wọ́n ń pè ní Kalakuta Republic, wọ́n bi àwọn tí wọ́n wà níbẹ̀ léèrè ẹni tó bá wọn jà, tí wọ́n sì sọ fáwọn ọmọ Fẹlá pé wọ́n gbọ́dọ̀ mú ẹni náà jáde fáwọn káwọn lè máa mú lọ sí báràkì àwọn. Sí àwọn sójà kúnà kúkú ti mọ̀ tẹ́lẹ̀ pé àwọn ọmọ Fẹlá fẹ́ràn wàhálà. Fẹlá fúnra ẹ̀ náà sì rèé, wàhálà lọ́rẹ́ tí wàhálà àti sùúrùtù fífà sì jẹ́ oúnjẹ tí Fúnmiláyọ̀ yẹ́ ẹ̀ fẹ́ràn jùlọ ní tiẹ̀. Àwọn sójà mọ̀ pé wọn kò ní mú ẹni tó bá wọn jà síta. Bí wọ́n ṣe dé ilé Fẹlá tí wọ́n bẹ́ẹ̀ ẹni tó bá wọn jà, ṣe làwọn ọmọ Fẹlá yarí pé kò sẹ́nì kankan nínú ilé àwọn, kí wọ́n máa lọ tí wọn kò bá fẹ́ kàbùkù. Ariwo àwọn sójà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn Fẹlá ní Fẹlá gbọ́ tó fi bọ́ sílẹ̀ láti wá yọjú sí wọn. Nígbà tó sì rí àwọn sójà, ó béèrè nǹkan tí wọ́n ń fẹ́. Àwọn yẹn sì jẹ́ kó mọ̀ pé ọmọkùnrin tó wá bá wọn jà tó sá dọ́dọ̀ ẹ̀ làwọn fẹ́ mú lọ sí báràkì àwọn. Ìkóríta ẹni Fẹlá ti jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ náà ti sùn àti pé wọ́n ti ṣe é ní jàǹbá púpọ̀ jù, tóun kò sì lè yọ̀ǹdẹ̀ fún wọn kí wọ́n máa mú lọ láéláé. Ṣáwọn ọmọ Fẹlá kò kú tí ì sí géètì Kàlàkùtà tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ ni Fẹlá pàṣẹ pé wọn kò gbọdọ̀ sí géètì ilé òun fáwọn sójà náà. Báyìí làwọn sójà bẹ̀rẹ̀ sí ní wá gbọ̀nà láti wọ ilé Fẹlá. Ilé Fẹlá tí a sì ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó fa iná sára gbogbo fẹ́ǹsì ilé ẹ̀. Kíá ni Fẹlá ní káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tan jẹnẹrétọ̀, ìyẹn ẹ̀rọ amúnáwá, tó sì ti wáyà iná tó wà lára fẹ́ǹsì ẹ̀ bọ iná. Gbogbo ògiri ara ilé Fẹlá ló ti gba iná sára. Bí àwọn sójà ṣe ń gbìyànjú láti fọwọ́ kan fẹ́ǹsì ilé Fẹlá tàbí géètì ẹ̀, ṣe ni wọ́n lulẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Tinubu lásìkò ètò ìdìbò ọdún tó kọjá, tí iná sì ń gbé wọn. Ohun tí Fẹlá ṣe yìí, ó mà bí àwọn sójà nínú. Kíá ni wọ́n padà sí báràkì. Wọ́n kó sójà bíi 200, wọ́n gbé bọ́ǹbù bí ẹni tó ń lọ sójú ogun, wọ́n sì dira láti padà sí ilé Fẹlá, ìyẹn Kàlàkùtà. Bí wọ́n ṣe padà dé sílé Fẹlá, ẹ̀rọ amúnáwá rẹ̀ ni wọ́n kọ́kọ́ ju bọ́ǹbù sí, tí ìyẹn sì jóná dànù. Báyìí ni wọ́n kọlu géètì pẹ̀lú fẹ́ǹsì ilé Fẹlá, ìyẹn ilé ẹ̀ tó ń jẹ́ Kàlàkùtà. Wọ́n rọ́ wọlé, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu àwọn tí wọ́n bá ní ìlúkulù. Wọ́n mú Fẹlá, wọ́n lù ú bíi kókù, wọ́n dá a lẹ́sẹ̀ kan. Wọ́n mú àbúrò Fẹlá tó ń jẹ́ bẹ́ẹ̀ kọ́, wọ́n kọ́ òun náà lápá àti itan. Kódà wọ́n fi ìdí ìbọn fọ́ bẹ́ẹ̀ kọ́ lẹ́nu. Bí gbogbo èyí ṣe ń ṣẹlẹ̀ ní Kàlàkùtà ni wọ́n kan ìyá Fẹlá náà, ìyẹn Fẹlá, ìyẹn Olúfúnmiláyọ̀ Ransome Kuti níbi tó jókòó sí. Ṣe làwọn sójà gbé Fúnmiláyọ̀ bí ọmọdé lọ́jọ́ náà, tí wọ́n sì jù ú sílẹ̀ láti orí ilé alájà méjì náà. Ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, Fúnmiláyọ̀ Ransome Kuti ó ti ń di àgbà o. Kódà ọjọ́ burúkú èṣù gbomi mu ìní ọjọ́ tá à ń sọ yìí, ọjọ́ 18 oṣù kejì ọdún 1977, ìyún the 18th of February 1977 ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló ṣẹlẹ̀ o.
Gbàrà táwọn sójà lu àwọn tí wọ́n lè lù nínú ilé ẹ̀ tán, wọ́n tán kó àwọn tó kù dà sínú mọ́tò kan tó gbajúmọ̀ dáadáa nígbà náà tí wọ́n gbé wá, ìyẹn mọ́tò bọ́ọ̀lì kájà. Bí wọ́n ṣe kó àwọn kan sínú mọ́tò láti lọ tì wọ́n mọ́lé, bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn tó farapa lọ sí ọsibítù fún ìtọ́jú kí wọ́n tó kúrò ní Kàlàkùtà. Àwọn sójà yìí rí i dájú pé wọ́n dáná sun ilé Fẹlá tó sì jóná dáadáa lójú wọn kí wọ́n tó máa lọ. Bẹ́ẹ̀ ni Olúfúnmiláyọ̀, Fẹlá àti bẹ́ẹ̀ kọ́ wà lára àwọn tí wọ́n kó lọ sí ọsibítù láti lọ gba ìtọ́jú lórí bí wọ́n ṣe dá sẹ̀ríà fún wọn. Ohun tí wọ́n ṣe fún ìyá Fẹlá, ìyẹn Fúnmiláyọ̀ yìí, ó kó wàhálà bá a nítorí pé kò gbádùn ara ẹ̀ mọ́ rárá. Bẹ́ẹ̀ ni kò sí ọjọ́ kan tó fi ní àlàáfíà. Bí wọ́n bá gbé Fúnmiláyọ̀ lọ sí ọsibítù kan lónìí fún ìtọ́jú, tó bá lo oṣù kan níbẹ̀ tí wọ́n fi sílẹ̀, kò lè lé ju oṣù 4 lọ tó tún fi máa dá padà sí ọsibítù. Bí nǹkan ṣe rí fún rèé tí wọ́n fi sọ ọ́ di fòníkú fọ̀ládìde ẹ̀dá. Wọ́n pa Olúfúnmiláyọ̀ Ransome Kuti sáyé pẹ̀lú bí wọ́n ṣe jù ú sílẹ̀ láti orí ilé alájà méjì náà tẹ̀gàn ni ẹ̀. Àsìkò tí Fúnmiláyọ̀ Ransome Kuti wà nílé ìwòsàn lórí wàhálà báwọn sójà ṣe jù ú sílẹ̀ láti ojú wíńdò ilé alájà méjì, ìyẹn ilé ọmọ ẹ̀ tó ń jẹ́ Kalakuta Republic, ní ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Fẹlá ti gbádùn ní tiẹ̀, ó sì lóun fẹ́ fi obìnrin 27, 27 women, papọ̀ lọ́jọ́ kan ṣoṣo gẹ́gẹ́ bí ìyàwó òun. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú káwọn èèyàn tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Fúnmiláyọ̀ Ransome Kuti, nítorí pé àkójọpọ̀ àwọn oníròyìn kan ló bá Fúnmiláyọ̀ ní wọ́n lọ bá Fúnmiláyọ̀ lọ ọsibítù tó ti ń gba ìtọ́jú láti bi í léèrè ohun tó rí sí ayẹyẹ ìgbéyàwó kò ṣẹlẹ̀ rí tí ọmọ ẹ̀ tó fẹ́ràn bí ojú, ìyẹn Fẹlá Aníkúlápó, tó fẹ́ ṣe pẹ̀lú bó ṣe fẹ́ fẹ́ obìnrin 27 lọ́jọ́ kan ṣoṣo gẹ́gẹ́ bí ìyàwó, tó sì máa ṣe ìgbéyàwó papọ̀ fún wọn lẹ́ẹ̀kan náà, lásìkò kan náà àti ní ibì kan náà. Ohun tí ìyá Fẹlá sọ lórí akéte àìsàn tó wà lọ́dún náà lọ́hùn ni pé inú òun dùn gan-an nígbà tí Fẹlá sọ fóun pé nítorí pé ó fi ọmọ náà, ìyẹn Fẹlá, hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú tó mọ àṣà tó sì ń gbé àṣà lárugẹ. Èèyàn Fẹlá ó dá àwọn oníròyìn lóhùn pé ojúlówó ọmọ ilẹ̀ adúláwọ̀ àti Yorùbá ni, nítorí pé ilẹ̀ adúláwọ̀ ìyàwó rẹpẹtẹ náà máa ń fẹ́, wọn kì í fẹ́ ìyàwó kan. Ọ̀rọ̀ tí Fúnmiláyọ̀ sọ yìí náà ló jẹ́ ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn, nítorí lẹ́yìn tó sọ̀rọ̀ yìí ni wàhálà ṣẹlẹ̀ tí ìnira dé bá akọni obìnrin náà débi pé kò lè sọ̀rọ̀ mọ́ rárá. Odidi ọ̀sẹ̀ 2 ni Fúnmiláyọ̀ kò fi lè sọ ohunkóhun jáde lẹ́nu rẹ̀, tó kàn ṣáà ń wò, tó jẹ́ pé bó ṣe ń mí ló ń fi yàtọ̀ sí ẹni tó ti kú lórí bẹ́ẹ̀dì ní ọsibítù tó wà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, nígbà tó di ọjọ́ 13 oṣù kẹrin ọdún 1978, ìyún the 13th of April 1978, akọni obìnrin yìí, Abigail Olúfúnmiláyọ̀ Ransome Kuti, ó kí ayé pé ó dìgbà o. Ọjọ́ náà gan ni Fúnmiláyọ̀ yìí mí kanlẹ̀, ó dijú kò lè là mọ́, ó sì kí ayé pé ó dìgbà ó ṣe. Ṣùgbọ́n o, nǹkan tó dájú ni pé Fúnmiláyọ̀ ó ti kú lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ tó gbé ṣe láyé, pàápàá láàrin ẹ̀yà Yorùbá àti ọmọ káàárọ̀ òjíire, kò lè jẹ́ kí wọ́n gbàgbé ẹ̀ láéláé. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí a jọ ń gbádùn ìtàn Fúnmiláyọ̀ Ransome Kuti láti ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, ibí ìgan láti máa dá ìtàn ìgbésí ayé Olúfúnmiláyọ̀ Ransome Kuti dúró. A gbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíì kọ́ nínú ìtàn màmá náà. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún ẹ̀mí ìfarabalẹ̀ tí ẹ fi ń bá wa lọ nínú ìtàn yìí lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹjá tó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ àìkú, iyún ọjọ́ Sunday lọ́sọ̀ọ̀sẹ̀ tá a ti máa ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tó ti gbé ògo ilẹ̀ Yorùbá ga, nígbà tá a tún bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ayé akọni ọmọ Yorùbá míì. Ǹjẹ́ ìtàn ìgbésí ayé ọmọ Yorùbá míì wò là ń mú bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀? Ẹ má dààmú ara yín jìnnà, ẹjá tún pàdé. Ẹ̀yin ẹ kàn ṣe bí ọmọ Yorùbá tòótọ́, ẹ pín kíní tẹ̀ ń wò ìyún share, ẹ pín fáwọn èèyàn káwọn èèyàn lè máa darapọ̀, ìyún subscribe títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé.